Wá gbọ́ àwọn àṣírí tí arákùnrin yìí tú nípa Ọba Olúwo àtàwọn kábíyèsí tó kù bíi tiwọn tí wọ́n mú yàwó láti ilẹ̀ Fúlàní, pé báwo ló ṣe máa rí lọ́jọ́ ọ̀la, kí ló máa ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá ńgbà tó bá di pé ọmọ Fúlàní ló gorí àlééfà. Ẹ̀yin èèyàn wa, arákùnrin yìí sọ oríṣiríṣi ọ̀rọ̀ nínú fọ́nrán yìí o. Kí ló sọ nípa ọba Aláàfin tó kọjá lọ lánàá, nípa bó ṣe sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran, àmọ́ tí wọ́n lè tẹ̀síwájú láti rí wípé ọ̀rọ̀ Fúlàní tán nílẹ̀ Yorùbá. Kí larákùnrin yìí tú jáde nípa Ìgbòho, nípa gbogbo bó ṣe ń jìjàǹgbara pé wọ́n lè gbàgbé orúkọ ẹ̀? Kí ni àwọn nǹkan tó sọ pé Ìgbòho ṣe táwọn èèyàn ò fi ní gbàgbé orúkọ ẹ̀ nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá? Ẹ wo nǹkan bẹ́nu fọ́nrán yìí o, ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀ nínú fọ́nrán yìí o. Ọkùnrin tí wàá sọ àwọn nǹkan kan nípa bí ọba Olúwo ṣe máa ń mẹ́nu ba ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, báwọn ìṣẹ̀ṣe ṣe máa convert sí Muslim, àmọ́ wọn yìí sábà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí ń pa àwọn ọmọ Yorùbá. Báwo ló ṣe jẹ́ gangan? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu arákùnrin yìí.
Ìwà wèrè àlùmọ́ngèrè ẹ̀ náà ló máa wù. Ìyẹn mo sọ pé àwọn ibi tó pọ̀ sí nìyẹn. Àwọn nǹkan tẹ̀mí ń sọ nìyẹn. Ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló pọ̀ sí. Tí mo dẹ̀ mọ̀ pé tá a bá dìbẹ́tẹ̀ káàkiri, tá a gbé kínní káàkiri ilẹ̀ Yorùbá, kò sí ni. Mo sure, mo tún fọwọ́ gbá àyà, màá rí 40% tó máa support mi. Nítorí pé kí ni, àìmọye àtìgbà tí gbogbo ìgbà tẹ́ bá gbọ́ gbogbo ìtàn pé wọ́n bá Fúlàní jà, wọ́n ṣe gbá kan ìkan, ìgbà tán máa parí ẹ̀ nǹkan, ṣé wọn ò mú wọn lọ́rẹ̀ẹ́? Ṣé wọn ò fẹ́ ọmọ wọn? Ṣé wo ò fẹ́ ọmọ wọn? Ìwó ṣé kò tún kò mọ́ fẹ́ recently báyìí? Ṣé inú mi àwọn Aláàfin náà, àwọn Aláàfin tó ti lọ, ṣé mi inú wọn gan ò fẹ́ ọmọ Fúlàní? Ó yá, ìgbà tó bá fẹ́, ṣáwọn aráàlú ò fẹ́? Many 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 tó ti fẹ́, tó dẹ̀ ti bímọ fún wọn. Ó yá, irú àwọn ọmọ yẹn ń sìn kó adé lọ́la ń sìn ká ní pé ẹ ó fẹ́ jọba, wọ́n á gbé síbẹ̀ náà nítorí bàbá ẹ̀ ní Yorùbá, ìyá ẹ̀ ní Fúlàní. Ó yá, ṣé ọmọ àlè kọ́ lè gbé sórí kinní yẹn? Báwo ló ṣe fẹ́ ṣe normal? Kò lè ṣe normal, orí burúkú ló máa gbé kalẹ̀. Àwọn àgbàlagbà máa ń sọ ní oorun tó sùn tẹ́ sùn ní oorun tẹ́ sùn ní oorun jàǹbá, ọmọ jàǹbá náà lè máa. Àwọn bàbá mi máa ń sọ̀rọ̀, wọ́n ní ọmọ jàǹbá náà lè máa fi bí. Ìdí nìyẹn. Nítorí ẹ̀ ló fi ń dùn èmi pé àwọn ọba yìí, ẹ̀yin náà mọ̀ wò, wọ́n ń jà, ta lọ̀gá, èmi lọ̀gá, wọ́n dẹ̀ ẹ̀dẹ̀ rí pé wọ́n ń pa yín, ẹ̀dẹ̀ rí pé wọ́n ń pa yín. Àwọn kan ń rọ̀rọ̀ sánsan ní ẹ Aláàfin ó ṣe gbá, ó ṣàwo, ìkànkan gbogbo wọn. Ọ̀ní gan kọ́, kí ni yàtọ̀? Kí ni yàtọ̀ gbogbo wọn? Wọ́n ń pa wá sìn. Sọ Ọ̀ní gan sọ̀rọ̀ sí láti gbà ni. Èmi kò sí ètò kàn mí pẹ̀lú ẹnìkan ju ẹnìkan lọ, bọ̀tí pé wọ́n ń pa ọmọ ilẹ̀ Yorùbá, Ìwọ ló gbójúgbóyà tó sọ̀rọ̀? Ìwọ ló gbójúgbóyà tó kàn sọ̀rọ̀ pé àá kó tẹ̀ lọ sásọ̀rọ̀ kìí kó sọ̀rọ̀ pé wá bí wọ́n ṣe ń pa wá yìí, wọn ò rí kankan ṣe sí. Ìwọ ló gbójúgbóyà? Ẹnìkan tó gbójúgbóyà tó sọ, kò dẹ̀ rí nǹkan kan ṣe sí náà, òun ni bàbá wa Aláàfin tó wàjà, bàbá wa Lámídì. Àwọn sọ, but wọn ò rí nǹkan kan ṣe sí. Àwọn sọ lójú àwọn gómìnà ń bẹ, gbogbo wọn ń bẹ. Mọ̀mọ́ kan á sọ fọ́gà wọn pé gbogbo àwọn Fúlàní bẹ́ẹ̀ ṣe ń pa àwọn ọmọ wa, gbogbo ẹ̀ láàmọ́ o. Nǹkan tá a rí gbọ́mọ nìyẹn. Bàbá ò rí kankan ṣe sí, but bàbá sì try. Nítorí nǹkan tó ń dùn mí jù ni pé ẹlòmíà ní ẹni tó ti kú, ẹni tó ti kú tó bá ṣe dáadáa, ok, ṣé Awólọ́wọ̀ òkú tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀? Ẹ̀yin ẹ̀dá yìí gan, ẹ mọ̀ mọ̀ ṣọ̀tẹ̀. Ìyèyé dára máa ń sọ fún yín, ẹ mọ̀ ṣọ̀tẹ̀ o, ẹ mọ̀ ṣọ̀tẹ̀, ẹ mọ̀ mọ̀ ṣọ̀tẹ̀. Wọ́n sọ pé ó ti kú, wọ́n lè ní ó ti kú sí ó ṣe ń porúkọ ẹ̀. No, tí bàbá bá ṣe dáadáa, máa mọ porúkọ wọn. Ẹni tó bá dẹ̀ tuntun ṣaburú náà, bò bá kú, a máa mọ porúkọ ẹ̀ náà ni. Bó ṣe wà nìyẹn. Chief Sunday Igboho, bó ṣe wà yẹn, bó ṣe wà, a mú porúkọ ẹ̀. Bó bá tún lọ, kò ní lọ ń sìn o. Èmi ò ní lọ, anybody wa ò ní lọ ń sìn. Gbogbo ìgbà tó bá ṣe kíní, àwọn tó wà náà mọ porúkọ ẹ̀ ni, wọ́n á mọ sọ àwọn nǹkan tó ṣe yẹn. Bó ṣe jẹ́ nìyẹn náà. Báwo lẹ máa sọ pé èèyàn kú, a máa dákẹ́?
Ok, tó bá kú náà, tó ṣe dáadáa, ká dákẹ́, ká mọ̀ sọ mọ́. Ẹ rí, ẹ sọ fún mi, ṣé ìwà ọlọ́pọlọ la wù yẹn? Bí ẹ ṣe ń sọ pé alọ́pọlọ ní ilẹ̀ Yorùbá, ṣé wọ́n ọlọ́pọlọ nìyẹn? Ọlá kó ti kú sí gbogbo dáadáa yẹn, kó dákẹ́, àbí? Tá a bá ti lè dákẹ́ ńgbà tó ṣe dáadáa yẹn, aburú tó ṣe náà, we must talk. À ń láti sọ̀rọ̀ ni, a lè dákẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Bàbá sọ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń pa àwọn ọmọ wa, ó ṣe dáadáa kan tí bàbá ṣe, bàbá ò rí, kò rí àtúnṣe ṣe sí. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ba bàbá lẹ́rù ńgbà yẹn, ọ̀rọ̀ ikú náà ni, pé wọ́n lè ṣe nǹkan àbí kan yọ òun lóye. Ẹ sọ fún mi, ṣé bàbá ò padà kú báyìí? Tí bàbá wa sọ pé, "Ah, ìwọ Sunday," nítorí Mr Koiki sọ ọ̀rọ̀ kan last time yẹn bíi pé, ah, bàbá gan mọ̀ sí ìgbà tí wọ́n fẹ́ wá gbé Sunday Igboho, pé ó ní kan mú mọ́lẹ̀, bàbá ò fọwọ́ sí. Ẹ̀rí, tó bá jẹ́ pé bàbá fẹ́ ṣe ń gbà yẹn ni, kí bàbá sọ pé, "Ẹ̀yin ọmọ mi, nǹkan tó ń dá lára ni Sunday wá ń bí, ìwọ ọmọ mi Sunday wá ń bí, ṣé òròbí tí n bá ní kí n bá tì í lẹ́yìn, kí n lè ní ìdí, ṣe lè já kínní yìí? Nítorí àwọn kínní wọ́n ń wá burú fún ẹni o, àmọ́ màá wà lẹ́yìn, wọ́n ń bọ̀ wá tó mo mọ̀ pé kínní èmi ò lè mú ẹ kalẹ̀ bọ̀ tí nǹkan báyìí ṣẹ́yìn lè ṣe kẹ́ ya kẹ́ deploy gbogbo àwọn ọmọ jáde lẹ́ẹ̀kan náà, ṣẹ́ lè ṣe kí n support yín lábẹ́?" Tí bàbá bá sọ bẹ́ẹ̀ ni, mo jẹ́rìí ẹni tí mo ní, ah, ẹkùn ẹkùn ẹkọ Fúlàní kò ń sọ Ọlọ́run bọ̀ tẹ́ni tọ́lọ́run bá ti gbágbára fún gbà bẹ́ẹ̀ fún ni. Ẹ orí báyìí, òun gùn mọ́bi tó ti wọ́kàn mọ̀ pé òun lò ní kò ó lè má ní nǹkan kan bó ṣe bẹ́ẹ̀ ṣe rí yẹn, ó lè má ní nǹkan kan, but àánú ni. Ẹni tọ́lọ́run bá ti gbà fún ti gbà fún ni. Ẹ kàn ń dìtẹ̀, ẹ máa dìtẹ̀, ẹ máa dìtẹ̀ kú ni. Kò sọ́gbọ́n tẹ́ lè dá, nítorí kò sẹ́ni tó lè ṣe bíi tiẹ̀. Ṣe rí nǹkan tó ṣe yìí, ká tó tún lè rí, ẹ̀yin náà mọ̀, wọ́n ní ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló nílé ayé. Ṣe rí ìgbà tiẹ̀ yìí tó bá lọ tán, ká tó tún lè rí, a tún máa ní sùúrù ká tó rérè èèyàn bíi tiẹ̀. Bó ṣe rí nìyẹn. Ẹ kàn dìtẹ̀ lásán ni. Nǹkan tó fi ń dùn mí fáwọn bàbá yẹn nìyẹn. Tí bàbá yẹn bá support Ìgbòho ńgbà náà lọ́hùn, àá tó sọ pé òkè ẹ, ìwọ ibà Gani Àdàmú, ìwọ náà wà ń bí, ó yá, ẹ pera yín pọ̀, yín fẹ́ jà mọ́ o, ó yá, nǹkan báyìí ẹ túlẹ̀, kí lẹ ní ìdí ṣówó ni, nǹkan báyìí báyìí báyìí, ẹ já gbára wa. Tán bá dóbi tó bá máa já sí, tó bá máa rọ̀ mí lóyè náà ni, éèjì mi yìí gan ti tó kí n kúkú mọ́ lọ, kí n mọ́ lọ, kí n mọ̀ pé ẹ máa mọ gbà ẹ rántí mi. Ẹ má jẹ́ ntàn yín, tá lè rò bó máa gbàgbé bàbá yẹn? Gbogbo wa ò ní gbàgbé, but bàbá bẹ̀rù kú, ó bẹ̀rù kú. Ṣé bàbá ò lọ nísìn? Gbogbo yín ẹ bẹ̀rù kú, nítorí ẹ àwọn kan mọ̀ sọ̀rọ̀, a mọ̀ sọ pé ọmọ bá mọ̀ ṣe ń sọ̀rọ̀ ìkíní kan, ẹ̀rí in blame wọn, but tó o bá sọ̀rọ̀ náà, ṣó ò ní lọ ni? Nítorí ẹ̀ mọ nǹkan tí mo fi láìpẹ́ ọ̀gbẹ́ni Bobby ni wọ́n mọ̀ ń já wa sí pé àmọ́ bí wàá ṣe sọ̀rọ̀ ìkànkùn, but lọ́dọ̀ tèmi, èmi ò lè, kò sí èyí tó kàn mí. Èyí tá a bá ti sọ, ẹ lè dè wá lẹ́nu, nítorí ìgbà tó wà nílùú òyìnbó tí ò ń ṣèlú bàbá ẹ̀ tó lè sọ̀rọ̀, báwo ló ṣe ní sọ̀rọ̀ nílé? Òkè, ṣó bá pa, tó bá pa ẹnìkan, ṣó lè pa sàárì ẹ̀ náà mọ́ ni? Kò possible náà, kò possible, ò lè pa kó tún pa sàárì. Nítorí ẹ̀, òkè, kí gbogbo wa kàn dákẹ́ bẹ́ẹ̀. Tá a bá dákẹ́ bẹ́ẹ̀ pé kò sí nǹkan, àwọn tó bá sọ̀rọ̀ wọn á pa ẹ́ o, tó bá ṣe kí ni wọ́n á pa ẹ́ ó yá, wọ́n á kàn mú ẹ lọ́bọ ni. Àwọn ọmọ ẹ̀mẹ́ á kàn mọ́ ṣẹrú ni. Ṣèbẹ́ ẹ̀rọ lórí burúkú wọn ìgbà tán lọ kí pope, wọ́n tún kó wọ́n tán tilétilé ni. Táwọn yẹn fi sọ pé wèrè ìwọ padà ṣòro bó lè wọ́ bẹ ni, ó lè wọ́ bẹ yẹn, ìwọ kọ́, ṣé ìwọ jẹ́ olórí? Wọ́n lé wèrè padà. Ẹ̀rí báyẹn sìn. Tó bá jẹ́ pé wọ́n lẹ́kọ̀ọ́ lé, ṣé bàbá ò jẹ́ kó sọ fún un pé ibi tá à ń lọ, ìwọ ṣàdómọ̀ wà bí èrò wa ń bọ̀ wá? Ṣó jẹ́ ara àwọn tó jẹ́ àwọn tó máa ń tẹ̀lé? Nítorí tí wọ́n bá ṣàpè president, wọ́n máa láwọn tó máa tẹ̀lé president. Ẹ wo bí irú Ramaphosa ń sìn, ìgbà tó lọ sí Amẹ́ríkà, ẹ wo àwọn tó tẹ̀lé, àwọn tó ń jọ kó lé nìyẹn. Kí ló dé tí Ramaphosa ò mú ọmọ bíbí ẹ? Ẹ rò bí kò lọ́mọ, àbí ṣé kò lọ́mọ ni? Kí ló dé tí ò mú dání? Ibi tẹ́ ti máa rí pé àwọn àgbààgbà ti ya wèrè, wọ́n ti ya, wọn ò lọ́pọlọ. Gbogbo àwọn àgbààgbà wa ò lọ́pọlọ kankan mọ́, wọn ò ní kankan mọ́, ní kankan. Ṣé wàá rà wọn tó ní, wọ́n wá fẹ́ mọ, wọ́n ti wá fẹ́ mọ, wọ́n fẹ́ mọ da ọwọ́ bọ ògo tiwọn náà mọ́lẹ̀. Àwọn ọ̀dẹ̀ gbà, wọ́n sì ń ta ta. Ìgbà tí Professor Banji Akíntóyè, ìgbà tán rí i pé àwọn olórí burúkú ni bàbá gbé já, nítorí olórí burúkú ni wọ́n, wọ́n máa sọ ẹ́ di ara wọn ni, wọ́n máa sọ ẹ́ dẹni ilẹ̀.
Olórí burúkú ni wọ́n. Bàbá ti mọ̀ ni ó jẹ́ kí bàbá já fún wọn. Tó bá jẹ́ pé ogbọ́n support bàbá ni bó ṣe rí ìjọba, agbára mélòó níjọba ní? Ìjọba ń ṣe ọmọ ọ̀dọ̀ fún aráàlú ni, ó lè lágbára jùlú lọ. Ìlú gangan ni ọba, ìwọ ń jẹ́ ọmọ ọ̀dọ̀ ní, ó kàn lè jẹ́ olórí for nothing. Bó ṣe wà ní gbogbo nǹkan tí Trump ń ṣe yẹn níbẹ̀ tó ń ṣe kínní, inú àwọn ọmọ onílùú dùn ni. Tí ò bá dùn, tó bá ya jáde, èèyàn mélòó lẹ fẹ́ pa? Káwọn àwọn tẹ̀ develop wọn ní ilẹ̀ tán kọ́ kọ́ àtìmọ́lé wọn kọ́ rẹpẹtẹ síbẹ̀. Èèyàn mélòó lẹ fẹ́ tìmọ́lé tí gbogbo wọn bá jáde nínú Amẹ́ríkà? Ẹ̀rì kò possible. Nítorí ẹ̀ ká tó wá sọ pé fúlà Nàìjíríà tẹ̀ ní ilé ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n mélòó lẹ́ni? Ẹ̀wọ̀n mélòó? Ẹ̀wọ̀n tó jẹ́ pé olórí burúkú yín, tẹ́ bá kọ́ àwọn tó jẹ́ pé àwọn tó jẹ́ àwọn ọmọ ọ̀gá yín, àwọn ọmọ Fúlàní nǹkan kan tó wá jẹ́ pé àwọn lè rí mú ni, létà ẹ máa fọgbọ́n tú wọn lẹ̀ ní, ẹ máa sọ pé wọ́n gba rúùfù sá lọ. Àwọn olórí burúkú, àwọn ọba yìí dẹ̀ ń wò, ọmọ tiyín dẹ̀ nìyí, ó wà lẹ́wọ̀n látijọ́. Ẹ̀yin náà wòrò Kánú, Nnamdi Kanu wà lẹ́wọ̀n báyìí. Àwọn olórí burúkú nílùú tiẹ̀ náà ń sìn, wọn ò rí gbọ́ nǹkan kan ṣe sí wọ́n ti, nítorí pé kò ń ṣe ọmọ tiwọn. Tó bá jẹ́ pọ̀ ọmọ wọn kan náà tì mọ́ bẹ́ẹ̀ látijọ́ yìí, ṣé gbogbo àwọn ọba yòókù nínú bẹ̀ wọn ò ti ní forí korí? Ọmọ ọlọ́mọ là ń rán ní kinní kan dé àbí torutoru bí wọ́n ṣe ń sọ. Ẹ rí i pé olórí burúkú gbogbo, but kò sí ètò kàn mí ń bẹ̀ yẹn o. Ẹ̀yin Yíbò, ẹ má bínú omi o, Yorùbá tèmi lèmi bá wí báyìí. Àìmọye àwọn ọmọ Fúlàní tí ọmọ Fúlàní Haúsá tó hùwà ẹ̀dá tí wọ́n ti mú, wọ́n máa ń jù wọ́n lẹ́gbẹ̀ẹ́ yìí ni. Àwa wí táìwí, ọba wa tá a ṣẹ̀ jẹ́ tínú wa ń dùn pé Ifá ló mú eléyìí o, àti ẹ̀mọ́ bóyá Ifá náà ni, bóyá ẹ̀dẹ̀ ń parọ́ tán wa ni. O kò lè gbára for the first time, ọ̀dọ̀ enemy ló lọ. Ẹ mọ̀mọ́ dojú ti ìran wa, ẹ ń dojú ti ìran wa. Ẹ wá, ẹ kọ́kọ́ kí àwọn ti lé náà. Ṣé nínú àwọn tó wà nílé yìí kò sí ọba kankan tó wá ń jọ́nà tẹ̀lé sọ pé àjẹ́ lọ kí ọba yìí? Wọ́n ní ẹ̀ ń jáde tẹ́lẹ̀, ọba dẹ̀ ti ń jáde ń sìn, ṣé bí ẹ̀dẹ̀ máa káwọn ti lé náà? Kódà kẹtẹ wá sọ pé ókè ọba wo la lè sọ pé ká lò ó, kó jẹ́ pé ọ̀ní a lè sọ pé bóyá wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń jà, èmi ọmọ kó wá jẹ́ pé ọba mi ẹ̀ tẹ̀ wá ọba mi, mò ń bọ̀ wá sí ọba báyìí báyìí tó tún wá, torí àwọn míì náà ṣáà wá. Ẹ lọ síbẹ̀ kí gbogbo àwọn ọba yòókù náà wá kí ń bẹ̀, kẹ́ mọ̀ pé ẹ wá jọ kí gbogbo wọn ń bẹ̀ ni o. A mọ̀ pé ilé nìyẹn, ẹ kẹ́nì kankan nílé, ẹ gba ilé àwọn ọ̀tá lọ, àwọn ọ̀tá tó ń pa àwọn ọmọ yín, tó ń pa wọ́n. Kẹ̀dẹ̀ tó wọ ọbẹ̀ lẹ ti ń gbọ́ ìtàn, lẹ ti ń gbọ́ gbogbo ẹ̀. Ẹ wá gbàbẹ̀ lọ. Báwo ni inú àwọn ọmọ onílùú á ṣe dùn àwọn tẹ̀ ń jọba lé lórí? Báwo ló ṣe fẹ́ dùn? Ìdí tẹ́ fi ń dùn mí nìyẹn pé àwọn ọba yìí, tó bá ti gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ẹ yẹn o. Nítorí ẹ̀ náà ti mọ̀ pé rálì wa ń bọ̀, wọ́n wá ń dá ọgbọ́n, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀ kan láti dàrú. Ẹ̀bẹ̀ kan tèmi á bẹ̀ everybody ni pé ẹ mọ̀ jí wọn tán, kò sí nǹkan kan tán lè ṣe. Ẹ dira bí wọ́n ṣe sọ, ẹ jẹ̀fọ́. Kún ò lè kó gbogbo yín tán, kún ò ní ilé àtìmọ́lé tán fẹ́ ti everybody sí, kò sí. Tẹ bá ya bò wọ́n, kò sí nǹkan tán fẹ́ ṣe. Kò sí nǹkan tán fẹ́ ṣe tẹ bá ya bò wọ́n. Wá kàn wò yín náà, wá yà lé yín, ìkan kan ó ti tán. Wọn ò lè mú yín gbà tẹ́ tí ẹ mú nǹkan kan dání, ẹ mú nǹkan ìjà olóró dání, ẹ gbé kankan, ẹ mú kankan. Ẹ̀yin kan ṣáà jẹ̀fọ́, kó jẹ̀fọ́ yẹn dáadáa. Wọ́n lọ sọ pé mùsùlùmí ni ẹ o, mùsùlùmí ò ní oògùn ẹ̀fọ́, kò lóògùn bọn o, kò lóògùn àdá o, kò lóògùn kankan o, kò ní o. Tó bá lọ sọ pé mùsùlùmí ni ẹ, tó ní ẹ ògbójúlé Yàsín, ó tẹ́ tán. Abó ló gbójúlé Sam Solomon, wo, èmi á mọ̀ já ẹ sí. Tó bá dẹ̀ wù ẹ́ kó já, tó bá wù ẹ́ kó mọ̀ já, bó ṣe jẹ́ nìyẹn. Rálì ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde, ká jà fúnra wa, ẹ jẹ́ á jà fẹ́ tọ́ wa. Gbogbo ṣé kò tiẹ̀ sọ ẹ̀yin ni gbogbo bẹ́yìn náà ṣe ń lọ káàkiri, mo fẹ́ já, mo fẹ́ ṣe kinní kan. Ibi tẹ́ ẹ̀ ń já lọ yẹn, táwọn ò bá jà fúnra wọn, báwo lẹ̀yin á ṣe sọ pé
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí i?
Ẹ ti gbọ́ gbogbo nǹkan tí arákùnrin yìí tú kalẹ̀. Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ ṣé bó ṣe jẹ́ náà nìyẹn? Ṣóòótọ́ náà ní gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ Aláàfin Ìgbòho àti lórí ọba Olúwo àtàwọn ọba tó lọ mú ìyàwó ní ilẹ̀ Fúlàní? Ẹ bó tiẹ̀ jẹ́ wípé ibi tó bá wù wọ́n náà ti lè mú ìyàwó, àmọ́ àwọn èèyàn ń béèrè pé ṣé kò ní ṣe àkóbá fún ilẹ̀ ibi tí wọ́n jọba lé lórí ní ilẹ̀ Yorùbá? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ẹ dá sí kí lè ròyìn gẹ́gẹ́ bí gbogbo arákùnrin yìí ṣe ti tó gbogbo ẹ̀ lẹ̀. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.